Mi ò ṣe ọmọ ẹgbẹ́ Awólọ́wọ̀, but mo ní respect fún àwọn ọba sì wà, mo máa ń lọ ọbẹ̀. Ibi mẹ́ta ni ní òkè bọ́lá mi máa wọlé ẹ̀ lọ, máa mu stout, Guinness stout, máa sì bá kí máa jáde. Ọ̀rẹ́ mi, Professor Ògúnmọ́lá, yóò máa sọ pé bàbá ń wá ọ. Màá ní, "Bàbá, ṣé òótọ́ lẹ̀ ń wá mi?" Ah, bàbá ní ọmọ nínú mò ń wá ẹ̀ wájú ẹ̀ ní. Máa ní, "Bàbá, ẹ̀ lè wọlé, àwọn òpùrọ́ lè wọlé ìbò ní Nàìjíríà." A ní sódà kí èèyàn jẹ́ òpùrọ́ ni. Màá ní, "Bàbá, tí èèyàn bá jẹ́ òṣèlú wọn láti lè purọ́ díẹ̀ díẹ̀. Ẹ wo ọmọ yín èyí tó mọ òṣèlú ṣe jù nínú wọn, kì í ṣe Omiṣadé, kì í ṣe Bọ́láàgì nǹkan kan. Àwọn tó mọ òṣèlú ṣe jù ní Alábí Yẹ́lò, Bísí Ọ̀nàbànjọ. Mo ní ó kọ́ wo ní fi ń kọ̀wé. Màá ní, "Bàbá, ayé kò tọ́ ní ó kọ rẹ̀ lórí ìwé. Ayé kò tọ́, òótọ́ lẹ́yìn sọ nígbà gbogbo. Wọn ò ní mú yín ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Ẹ sùn tẹ́ ẹ ṣe fún ọ, ẹ dà ìlú tó yẹ pé ìlú foundation rẹ̀ ó lé ní ó lè ọlọ́ṣà ní wọ́n fi ṣe foundation ìlú. Ẹ wà máa sọ pé àwọn ẹni tí wọ́n fẹ́ kó di olórí Nàìjíríà, ẹni tí ó ṣe kìíní tí wọ́n padlock ṣe ń ṣe síwájú Central Bank, ẹni tí ó jẹ́ kó wà ní ṣíṣe láàjìn ni wọ́n fẹ́. Wọn ò fẹ́ tí ó jẹ́ kó wà ní títì. Ẹ̀yin tí ẹ máa ní kẹ́ máa balance bí àwọn bank tí wọ́n bá ṣe ní aago 8, wọ́n ṣàdúrà, wọ́n ṣe tó bá di aago 4, wọ́n tì. Kí àwọn tó wà ń bẹ̀ commercial bank kí wọ́n tó lọ yóò tó aago 6 sí 7, wọ́n máa balance lójúmọ́. Ẹ̀yin fẹ́ kí wọ́n máa balance Central Bank báwọn. Wọn ò fẹ́ bẹ́ẹ̀, àwọn ò fẹ́ nǹkan tí ó balance. Ẹni tí ó bá jalè yóò láti mọ ìwé dàrú.
Ẹni tí ó bá jalè, ó ní láti mọ ìwé dàrú. Ok. Mi ò tí ì dé. Ẹni tí ó bá jalè, ó ní láti mọ ìwé dàrú. Látẹnu Dr. Ọmọlólú Olúnlọ́yọ̀, òun lẹ gbọ́ tán yẹn. Ẹ tún gbọ́ eléyìí.
Gbogbo tí ọba ti ṣẹlẹ̀ látàrí pé Fúlàní bòròró wọ́n ṣe nǹkan kan, ẹ mọ́ sọ fún apá àlejò làwọn kan mọ́. Ẹ sì máa sọ̀rọ̀ nípa pé gbogbo alágọ̀ àwọn àlejò ní àwọn àlejò ti bó tèwo. Ẹ àlejò tèwo náà ṣé yóò bẹ́ẹ̀ ìgbàlejò? Ṣé àdìsá ìgbàlejò ṣe sálẹ̀ àlejò? Ǹjẹ́ àmọ̀ àlejò làwọn ẹ̀ràn Yorùbá nílẹ̀ Haúsá sẹ́mọ̀?
Bẹ́ẹ̀ni.
Mélòó Yorùbá lẹ ti gbọ́ kó lọ dáhùn Haúsá nílẹ̀ Haúsá lọ?
Wọ́n mọ̀ sọ pé wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n mọ̀ sọ pé Àmọ́ gbọ́.
Lọ dáa fún yín pẹ̀lú gbólóhùn tẹ̀sán. Wọ́n sọ ni pé wọn ò tó bẹ́ẹ̀. Àwọn Yorùbá tó wà ń bẹ̀ tí wọ́n bá àlejò làwọn, wọ́n mọ̀ bá wọn ò tó bẹ́ẹ̀. Ẹ̀yìn tó ṣe tiwa wá lẹ́sẹ̀. Nígbà tí wọ́n ń sọ fún apá àgọ́ nìtúmọ̀ ẹ̀ ti gbọ́rọ̀ yìí tí wọ́n ní Yorùbá kan wọ̀ dáhùn lọ́sìn sẹ́tìbọ́n. Àní wọn ò ní í ṣe àyẹ̀wò tí ẹ̀gbọ́n wọn tó lẹ́kùn yẹn ṣe lásìpẹ̀tì yẹn, àwọn ọba wa jẹ̀bi, àwọn baálẹ̀ baálẹ̀ wọn jẹ̀bi iṣẹ́ Bẹ́sẹ̀ ń lọ́nà tó pọ̀.
Lọ́nà.
Bàbá, ǹjẹ́ mọ̀ pé ó lójú àfi ọba alẹ̀ Yorùbá tàbí baálẹ̀ tí wọn ò ti fi Fúlàní joyè tí wọ́n jọ ń ṣèpàdé ìlú? Òótọ́ ọ̀nà wọ́n sọ fún yín.
Fúlàní bẹ́ẹ̀ ní olóyè.
Kódà tí wọ́n bá ń gbé pàdé àwọn olóyè olóyè kì wọ́n á máa gbé lọ́gà. Èlé ní ọ̀gbọ́n tí mo mọ̀. Àwọn ìyá àlẹ́ náà mọ̀ tí mo sọ.
Lọ́dọ̀ Sẹ́ríkì.
Tí wọ́n lè káwọn àti balógun àti jagun àti ìyálóde táwọn ọ̀rọ̀ ọ̀gá ilẹ̀ ní ọ̀gbọ́n tí àwọn ará alẹ́ mọ̀ tí mo sọ yìí.
Wọ́n fẹ́ lọ mú nínú
Tẹ kálẹ̀ lẹ sójú òkú lẹ̀. Àwọn mọ̀ tí mo sọ kó tọ́ ni. Bá náà gbẹ̀bẹ̀ wọ́n mọ̀ kó tọ́ mọ̀ sọ. Bẹ́ẹ̀ ni kò sí pàdé àṣírí kankan láàfin ọba kankan Sẹ́ríkì Fúlàní lójókòó. Kódà Sẹ́ríkì Fúlàní láàfin àtúmọ̀ ní ọwọ́ dàtọ̀ lágbà táwọn Yorùbá bẹ̀ lọ. Kínìdí? Màálù léyà, àgbo ọmọ bẹ́ẹ̀ lọ lé ọkọ, àkùkọ ọdún, owó díẹ̀ díẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Tí wọ́n sọ fún yóò tọ́ àwọn àpò ẹlẹ́kọ̀ọ̀kan pé àbá ẹni mọ́lù kan Fúlàní ti ń bẹ lábẹ́ rẹ̀, wọ́n dà máa lù tọ̀. Tẹ́ ẹ bá dà fún mi, ó dàgbò mọ́lù lọ.
Lẹ́rù náwó èfi bọ́ bá.
Èmi ẹbí bọ́bá àbíjọ́kùn kankan ni. Ṣé tí mo wí yìí? Gbogbo owó nǹkan yìí ó kó bá wa lẹ̀ Yorùbá ń bọ̀. Nílùú ọmọ Yorùbá, tẹ́ ẹ bá gbọ́ wọ́n fi ọmọ Yorùbá jọba ní jọyè kan ní nọ́ọ̀sì, wọ́n sì rí nǹkan lára rẹ̀ tí wọ́n fẹ́ gbà bọ́wọ́ ti dọlọ́rọ̀ mbẹ́ tí wọ́n ò fẹ́ kókó gbogbo ọrọ̀ wálé níwọ̀n èdè mọ́lẹ̀. Abọ́ ti rí nù. Wọ́n bá fẹ́ jọyè sẹ́ríkì náà ni wọ́n pẹ̀lú pé fún kábíyèsí náà jókòó báyìí pẹ̀lú adéṣẹ̀ báyìí lórí. Ní ọmọ sẹ́ríkì mi, sẹ́ríkì mi láàfin. Kò wá sí ìpàdé kankan tó jẹ́ pàdé àṣírí, kò sí mọ́. Wọ́n á pé àwọn àlejò bàbá ní àjọ tẹ̀lú ní ẹ̀ǹgẹ̀ ẹ̀ẹ́dẹ̀ torí déyàn ọ̀jẹ̀. Sẹ́rí ní abalẹ̀ yín ìrírí mọ̀pọ̀ gbogbo tí ọba ti ṣẹlẹ̀ látàrí pé Fúlàní bòròró wọ́n ṣe nǹkan kan, ẹ mọ́ sọ fún apá àlejò làwọn kan mọ́. Ẹ sì máa sọ̀rọ̀ nípa pé gbogbo alágọ̀ àwọn àlejò ní àwọn àlejò ti bó tèwo. Ẹ àlejò tèwo náà ṣé yóò bẹ́ẹ̀ ìgbàlejò? Ẹ ṣe àdìsá ìgbàlejò ṣe sálẹ̀ Àlejò, ǹjẹ́ àmọ̀ àlejò lò Yorùbá alẹ́ ti gbọ́ kó lọ dáhùn Haúsá nílẹ̀ Haúsá lọ.
Ó lé ní fàlejò.
Sọ pé wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n máa sọ pé Àmọ́ gbọ́.
Yóò dà fún yín pẹ̀lú gbólóhùn tẹ̀sán. Wọ́n sọ ni pé wọn ò tó bẹ́ẹ̀. Àwọn Yorùbá tó wà ń bẹ̀ tí wọ́n kálẹ̀ jù làwọn wọ́n mọ̀ káwọn ò tó bẹ́ẹ̀. Ẹ̀yìn tó ṣe tiwa wá lẹ́sẹ̀. Bí ìgbà tí wọ́n ń sọ fún apá àgọ́ nìtúmọ̀ ẹ̀. Ẹ ti gbọ́rọ̀ yìí tí wọ́n ní Yorùbá kan wọ̀ ọ̀daràn lọ́sìn ṣẹ́ni bọ́. Àní wọn ò ní í ṣe àyẹ̀wò tí ẹ̀gbọ́n wọn tó lẹ́fún yẹn ṣe lásìpẹ̀tì yẹn. Àwọn ọba wa jẹ̀bi, àwọn baálẹ̀ baálẹ̀ wọ́n jẹ̀bi iṣẹ́.
Lọ́nà.
Bẹ́ẹ̀ ṣe ń lọ́nà tó pọ̀. Bàbá, ǹjẹ́ mọ̀ pé ó lójú àfi ọba alẹ̀ Yorùbá tàbí baálẹ̀ tí wọn ò ti fi Fúlàní joyè tí wọ́n jọ ń ṣèpàdé ìlú? Òótọ́ ọ̀nà wọ́n sọ fún yín.
Fúlàní bẹ́ẹ̀ ní olóyè.
Kódà tí wọ́n bá ń gbé pàdé àwọn olóyè olóyè kí wọ́n á máa gbé lọ́gà. Ilẹ̀ ilé ọ̀gbẹ́ tí mo mọ̀, àwọn ìyá rẹ̀ náà mọ̀ tí wọ́n sọ.
Lọ́dọ̀ Sẹ́ríkì.
Tí wọ́n lè táwọn àti balógun àti jagun àti ìyálóde táwọn lọ́gà ilẹ̀ ní ọgbọ́n tí àwọn ará alẹ́ mọ̀ tí wọ́n sọ yìí.
Wọ́n fẹ́ lọ mú nínú
Tẹ kálẹ̀ lẹ sójú òkú lẹ̀, àwọn mọ̀ tí wọ́n sọ kó tọ́ ni abáná gbẹdọ̀ wọ́n mọ̀ kó tọ́ mọ̀ sọ. Bẹ́ẹ̀ ni kò sípàdé àṣírí kankan láàfin ọba kankan Sẹ́ríkì Fúlàní lódò. Kódà Sẹ́ríkì Fúlàní láàfin àtúmọ̀ ní ọwọ́ dàtọ̀ lágbà táwọn Yorùbá bẹ̀ lọ. Kennedy, màálù léyà, àgbo ọmọ fẹ́ lọ ilé ẹ̀kọ́, àkùkọ ọdún, owó díẹ̀ díẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Mo kí gbogbo ọmọ Yorùbá pé a kú ìsinmi èní. Ọ̀pọ̀ ìsinmi la máa ṣe láyé àti láàyè ara wa. Ojú kì í pọ́n ṣe kéṣe má là. Bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run yóò sọ̀rọ̀, ẹ ó rí àánú gbà. Bẹ́ẹ̀ náà ni ojú òní tiwa, ojú òní tọmọdé wa, ojú òní tàgbà wa. Ìbànújẹ́ ó kéré ó tóbi ní kò mà ní wọlé tọ̀ wá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé àgbàrá yìí fòkòtò. Gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ìrìn ayé yín ò ní fòyín ru yá. Yorùbá ní yiniyini kẹ́ni ó ṣe mí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ tẹ̀dó sí Amẹ́ríkà ní, sí London ní, sí Canada ní, káàkiri gbogbo àgbáyé, tọwọ́jà yín dé Ireland, Japan, China, Denmark, Germany, Spain, Netherlands, èwo ló tún kù tí mi tí ì dárúkọ? Faransé, gbogbo yín pátápátá ni mo forúkọ bàbá Professor Banji Akíntóyè kí ẹ kéré òkò délé. Ń dá àwọn wa yóò tẹ̀ wá lọ́wọ́ láṣẹ Olódùmarè. Mo tún kí gbogbo abiyamọ pátápátá bẹ́ẹ̀ ní fojú sunkún ọmọ yín. Bẹ́ẹ̀ ni lọ́dọọdún ní pèrègùn máa ń yọ, lọ́dọọdún lẹ́ẹ̀ máa ń yọ bí ọjọ́. Aṣọ yìí ò ní fàya. Mo forúkọ kàkà kí Olódùmarè, olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni tó fẹ́ràn Yorùbá dénúdénú. Ọmọ Adéyẹmọ tó ṣe bẹbẹ lánàá o. Ìgbòho tó fakọyọ, ojúlówó ọmọ Yorùbá, ẹni tọ́lọ́run máa rán sí wa. Ìgbòho tó fakọyọ, ẹ fẹ́ gbọ́n tó ṣe, ẹ gbọ́. Ìgbòho lè dábìrà kémi ọmọ sọ, mo ti sọ béèyàn kan bá wá gbowó fún bàbá Èkìtì pé òun fẹ́ kó padà lẹ́yìn bàbá Ìgbòho, màá gbowó yín, màá ná, màá tún sọ fún Ìgbòho pé lágbájá ti fún mi lówó pé kí n padà lẹ́yìn yín. Bọ́n ṣe ń ná owó tí mò ń kọ́, wọ́n ní mo fi tọmọ ìlú òkè kún ní ṣe ló yẹ kí n máa gbà kí n máa fi ṣara díndín. Ọmọ Adéyẹmọ, kàkà kí Olódùmarè májàsọ́lá, ikú ò ní pa ẹ́, àrùn ò ní ṣe ẹ́, wàá gbélé ayé pẹ́ ní ìrọ̀rùn. Ọmọ Adéyẹmọ ṣe bẹbẹ lánàá, ẹni Ọlọ́run tó yàn, tó rán, tó yàn, tó ṣe lógo. Ọ̀tọ̀ lẹni tí wà wòkọ́ ṣe. Ọmọ Adéyẹmọ wà wòkọ́ ṣe. Kàkà kí Olódùmarè, orúkọ wo lókùtà àbá tó pé? Májẹ́ ó bàjẹ́ of Yorùbá land. Májẹ́ ó bàjẹ́ of Yorùbá land, Àtayéṣe of Yorùbá land, Múlùtòrò of Yorùbá land. Ẹ máa bá mi oyè tẹ́ bá mọ̀ kó tọ́ sí ọmọ Adéyẹmọ, ẹ máa bá mi fún Akéwèjẹ of Yorùbá land. Thank you. Bàbá ọgbọ́n of Yorùbá land, Atúlùtò of Yorùbá land, Gbọ̀nyànù Kọ̀yà of Yorùbá land. Mo lọ́mọ Adéyẹmọ tún ṣe bẹbẹ lánàá. Yorùbá wípé yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Ọmọ Adéyẹmọ, bí ọ̀rọ̀ Yorùbá ò ṣe sú yín, ọ̀rọ̀ ayé yín ò ní sú Ọlọ́run. Mo ní bí ọ̀rọ̀ Yorùbá ò ṣe sú ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọ̀rọ̀ ayé yín ò ní sú Ọlọ́run láṣẹ Olódùmarè. Wọn kàn bàbá ọmọ kékeré of Yorùbá land, adá fún yín bàbá mi Prince Adébáyọ̀, ẹ máa bá mi fún wọn lóye. Ìgbòho Òòṣà deserve it, he deserve it. Májò bàjẹ́ of Yorùbá land, Amúlùdùn of Yorùbá land. Ṣé àtúndè pèsè Ìgbòho ní Máyégún of Yorùbá land, Akírógún of Yorùbá land? Ẹ ṣe ààrẹ, bàbá ààrẹ of Yorùbá land. Ẹ mọ̀ pé wọ́n ti tún fún lóye ooo. Ọládìméjì Ọláyẹmí, bàbá mi Adébáyọ̀, ẹ ṣé. Wọ́n ní Sọ̀lúdẹ̀rọ̀ of Yorùbá land. Bẹ́ẹ̀ ni, ají wọn lójú oorun of Yorùbá land. Ọmọ Adéyẹmọ ló jẹ́ bẹ́ẹ̀. Oyè tẹ́ bá rí kó tọ́sọ́ ọmọ Adéyẹmọ.
Torí ọmọ Adéyẹmọ tún ṣe bẹ̀bẹ̀ lánàá alọ́rọ̀, ó ní ọ̀rọ̀ Yorùbá ò lè sú òun. Sọ̀lúdẹ̀rọ̀ fún Oòduà, comedian kan pé ó ní bàbá Odùduwà. Wọ́n béèrè lọ́wọ́ comedian yẹn pé, "Who is the father of Odùduwà?" Ó ní Sunday Igboho. Ẹ̀ẹ́dá máa pè ní bàbá Oòduà, bàbá Oòduà of Yorùbá land, olùgbàlà of Yorùbá land. Lára oyè tọ́lọ́run ọ̀dẹ́ ẹ̀ ni aṣíwájú ogun tí kìí kẹ́yìn ogun. Oyè wo ló tún kù fún ọmọ Adéyẹmọ tó ń ṣe bẹ̀bẹ̀ lójú, prophet of the Yorùbá land? Bí ẹni ṣé gbogbo tó ọmọ Adéyẹmọ sọ, ṣé kò tí ń wá sí ìmúṣẹ? Ojú oorun ni mo ti jí ọmọ Adéyẹmọ lánàá ní kùtùkùtù òwúrọ̀. Ojú oorun ni mo ti jí ọmọ Adéyẹmọ. Bó ṣe gbọ́ lọmọ Adéyẹmọ dìde, ló bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Kò dá ìran Yorùbá dáa. Màá yìí sọ, ṣùgbọ́n mo fẹ́ kí Yorùbá mọ̀ pé inú ìgbèkùn la wà. Mo fẹ́ kí gbogbo Yorùbá mọ̀ oyè tán of Yorùbá land. Ilé ìtẹ́bá oyè tẹ́bá ti rí pé ó tọ́ sí ọmọ Adéyẹmọ, ẹ máa bá mi fún ní comment section. Ẹ máa bá mi fún ní oyè, ẹ máa bá mi ọ̀nà ẹ̀. Ẹ̀tẹ̀jẹ́ ní Nàìjíríà, ìyẹn ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá ni mò ń bá wí o. Ọmọ Yorùbá àtàtà ni mò ń bá wí o. Ọmọ Yorùbá tó mọ̀ pé orísun wa Ilé Ifẹ̀ ní láti lọ níbo ni àwọn bàbá wa ti ń tàn káàkiri ni mò ń bá wí o. Ọmọ káàárọ̀ oòjíire tó mọ̀ wípé ìran Yorùbá ò rí ògo wọn lò ni mò ń bá wí o, pé if you know that you are a Yorùbá, àìdá kápẹ́ra wa lọ́mọ Odùduwà, kápẹ́ra wa ní káàárọ̀ oòjíire, kẹ́ni ọmọ Ọ̀yọ́ ni yín. Rárá, mi ò ń jẹ́ ọmọ Ọ̀yọ́, ọmọ Ilé Ifẹ̀ ni mí, ìjọ ọmọ Ilé Ifẹ̀, ọmọ gbogbo wa pátá inú òkú ẹrú la wà. Awọ kìlúmọ̀ of Yorùbá land. Ó ìkòyè kan, ẹni bá sọ màá wá sọ tó máa ṣẹlẹ̀, onítọ̀ gbẹ́gbẹ́dọ̀ ṣe. Ó kòyè kan, ó kòyè kan, oyè yẹn dẹ̀ popular gan, ó kòyè kan. We are in bondage. Ẹ̀tẹ̀jẹ́ ní Nàìjíríà. Ó dẹ̀ yẹ kí Yorùbá ó béèrè pé bó o lọ bọ́ ṣe sórí tí nàkí ò ṣe. Tọ́lọ́run ò bá fún wa ní oru Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀gbọ́n, kí ni Yorùbá ẹ̀ bá máa wí? Not because Sunday Igboho, I love him, not because Sunday Igboho is my boss, not Sunday Igboho, kí ni mo tún lè pè? No, bẹ́ẹ̀ ni bá ṣeun ká sọ pé ó ṣeun. Ọkọ̀ Fúlàní rárá. Akérògùn of Yorùbá land, no. Ó ìkó oyè ẹyọ kan, ó ìkó oyè ẹyọ kan, ó ìkó oyè yẹ. Mo fẹ́ kẹ́ dárúkọ oyè yẹ. Ẹni bá dẹ̀ dárúkọ oyè yẹ ṣe wọ́n miss. No, Akérògùn, yes, Akérògùn of Yorùbá land, but kì í ṣe oyè tí mo fẹ́. Tí Ọlọ́run ò bá wá fún wa ní Sunday Igboho, we are in bondage. Ìran Yorùbá ti kú tán. Ìran Yorùbá ti ṣe kí ni? Á ti pàdánù. Ìran Yorùbá ti dìtàn. And those people that we see as a leader in Yorùbá land, bí a ká lọ máa bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan pé kí lè ṣe Yorùbá that make you hate Yorùbá like this? Bí àwọn politician wa, àwọn kábíyèsí wa, ká lọ máa bá wọn pé, sir, kí lè ṣe Yorùbá that you make you choose Fulani upon the Yorùbá land, that you refuse to defend the Yorùbá land? Tó dẹ̀ jẹ́ wípé the majority of us that stand up sí ìran Yorùbá ò gbẹ́dọ̀ di ẹni àná, ẹ̀rí wa gẹ́gẹ́ bí ọ̀tá àlù. Àwọn bàbá tó ń rán wa níṣẹ́ dáàkiri, àwa tá à ń jáde káàkiri, wọn à ní ká jẹ́ ọ̀tá gómìnà, wọn à ní ká jẹ́ ọ̀tá governor, ọ̀tá senator, but we see the senator, the governor as one of the Yorùbá land, the one of the leader in Yorùbá land. Ojúṣe wọn tó yẹ kán ṣe tí wọn ò ṣe. Tọ́lọ́run ò bá fún wa ní Sunday Igboho, the majority of Yorùbá ti tán. Upon that, we are still in bondage. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, oyè tán fún yín nílẹ̀ Haúsá yẹ, èmi ò ní bá wọn pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. So I want you to remember that you are a Yoruba man. You are one of the leader, elders in Yoruba land. Yoruba wà nínú bondage. And I use this opportunity to call the governor in Yoruba land that we are in bondage. I use this medium ní àárọ̀ kùtùkùtù ọjọ́ ìsinmi yìí kí ìran Yorùbá bá lè nísinmi, kẹ́yìn náà bá lè nísinmi. All the senators, that Yorùbá, we are in bondage. The rep, we are in bondage. Ẹ máa wo 1 billion, 2 billion tán lẹ́ẹ̀ máa ń gbà yẹ, ìyẹn ò mú ìran Yorùbá kò nínú ìdè. We are in big problem. Tọ́lọ́run bá wá fún wa ní Sunday Igboho, sáà ẹ má rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá yín.
Sunday Igboho ní ẹ má ṣayé títí yín. Sunday Igboho ń lùlù kí ayé bá lè dọ̀rùn dìrọ̀rùn, sọ̀lúdẹ̀rọ̀ fún gbogbo ọmọ Yorùbá ni. Tí ilẹ̀ Yorùbá bá wà lálàáfíà, gómìnà lè ráyè ṣe gómìnà ẹ̀ lọ́nà tó wù ú, lọ́nà pẹ̀lú ìrọ̀rùn. Tí ilẹ̀ Yorùbá bá wà lálàáfíà, senator ní, rep ní, House of Assembly ní, chairman ní, councillor ní, able to do whatever they like with peace. And majority of you know that Yoruba land did not have peace. That is why we are saying that we are ready to go. We don't want to belong to Nigeria again. Olójẹ́ kí n wá kí ní bàbá yẹn kan, bàbá Dr. Ọmọlólú Olúnlọ́yọ̀, pé ẹ̀tànjẹ ní Nàìjíríà. Foundation Nàìjíríà ó lè ní foundation Nàìjíríà kò lè settle. Foundation Nàìjíríà ìdààmú ni. Foundation Nàìjíríà ìpanilẹ́kún ni, ìpanikẹ́kẹ́ ni. Foundation Nàìjíríà ìkorò ni fún ìran Yorùbá. Gbogbo wa la gbọ́. Ló yẹ ká máa sọ fún wọn pé ẹ̀kan yé máa tà wá mọ́. Gbogbo wa la mọ̀ pé ẹ̀tànjẹ ní Nàìjíríà. You may not know, ṣùgbọ́n àwọn tó bá kàn, àwọn tó bá dé bá náà máa mọ̀ pé ẹ̀tànjẹ ní Nàìjíríà. Ìlú ìlà wà nígbà tí ọ̀gá DSS, mi ò morúkọ bàbá yẹn bọ̀ tí mo mọ̀ pé Àjàyí wà ní orúkọ yín, ọ̀gá DSS. Ẹ tí ìbá mi dárúkọ oyè, ẹ máa bá mi fún Sunday Ìgbòho ní oyè, ní oyè. Màá dẹ̀ nínú ọ̀rọ̀ tí mò ń sọ ẹni tí ọmọdé yẹn mọ́ tún ṣe ló tún jẹ jáde ńbẹ̀. It is a leader that we can call at any time if you have a problem. It is a leader that is ready to do, bó jẹ́ kó lọ dọ̀bálẹ̀, kó máa bẹ̀bẹ̀ lórí fóònù pé ẹjọ́, ìran Yorùbá ò gbẹ́dọ̀ panu. Sunday Igboho ready to sacrifice for the Yorùbá race. Ẹ mọ̀ pé gbogbo àwọn tó bá mú ọmọkùnrin yẹn lọ́ta, Olódùmarè náà mú lọ́ta, wọn á dẹ̀ rí ìbínú Ọlọ́run. Wọ́n ti ní kí n má jà bí òjà lénìí, ṣùgbọ́n tá a bá débi òdodo ọ̀rọ̀ ká sọ. Whoever, either you are a kábíyèsí, you are a gómìnà, you are a senator, you are a president, see Sunday Igboho as enemy. Gbígbà tí ènìyàn bá bẹ ẹlẹ́dàá ẹ̀ já ni. Àpèjẹ of Yorùbá land, oyè ẹyọ kan wà, oyè yẹn popular dáadáa tí gbogbo yẹn á máa ń pè ní ìfẹ́ bẹ́ẹ̀ ni. Oyè yẹn wà dáadáa. Ẹ bá mi kọ́, ẹni bá kọ́ ó jẹ mí nìkan, ẹ lọ mo jẹ́ nìkan kan kẹ́rù má bàbá má bà yín, kí bàbá Èkìtì má bàa fún yín ní bíi ti ṣípì mọ̀mú Yorùbá nílọrin, the jìbìtì máa. It is because the Yorùbá were in bondage ló fún irú àwọn yẹn láàyè láti máa gbá Yorùbá. Àdẹ̀ní Yorùbá náà. Tí Sunday Igboho bá wá jáde, tí Ọlọ́run bá wá gbé Sunday Igboho jáde, kí làwa ìbá máa wí lénìí? Ìlú ní gbogbo wa jọ wà. Nígbà tó ga DSS sọ wípé don't expect Nigeria Army, Nigeria Police, Civil Defence, wọ́n dárúkọ wọn, gbogbo àwọn security department, security agent tí Nàìjíríà ní, pé we should not expect them to defend us. Tó yìnbó mi Yorùbá kọ́ rẹ̀ tẹ́ mọ̀ pé òyìnbó tẹ́lọ̀ ni. Ó ní we should begin to mobilize ourselves, ká tètè lọ máa kóra wa jọ to defend ourselves. Ìgbésẹ̀ yẹn la gbé o, tí àwọn DSS Èkìtì ní kámórí wá kámọ́rùn wá. Ní ọjọ́ Tuesday tó kọjá, a lọ sí àwọn ìlú kan. Thank God we showed the video. We did not say anything against governor. We did not say anything against any security officers. We did not say anything against Mr. President. We did not say anything against Baba Ẹja wa tán. Okay, Jẹ́kánmọ́ of Africa, Jẹ́kánmọ́, ẹ ti gbàgbé Jẹ́kánmọ́, Jẹ́kánmọ́ of Africa. Mo ti já yín tọ́ bẹ́ẹ̀. Ààrẹ Jẹ́kánmọ́ of Africa, he let us know what the majority of Yorùbá did not know. Ẹ rí fídíò yẹn, ohun tí a bá àwọn bàbá yẹn sọ ni wípé we must not allow Fulani kó máa pa wá bí ẹni pẹran. We must not allow Fulani to destroy our farming again. We must not allow Fulani to do whatever they like in our land. Ẹ tún gbọ́ fídíò èkejì tí mo sọ, tí mo play, tọ́mọ yẹ pé ẹni yẹn sọ wípé àlejò ní Fúlàní lọ́dọ̀ wa, but they do whatever they like. Àlejò ní wá lọ́dọ̀ wọn lọ́hùn, but àwọn títí ọ̀dọ̀ wa tó wà lọ́dọ̀ wọn lọ́hùn, wọn bí wọn dáa. Mo sọ nínú ọ̀rọ̀ mi, mo ní irú àwọn tán ní wọ́n wá láti Katsina, Kano wá sí Dangote Refinery, tó bá jẹ́ Yorùbá ní, ọlọ́pàá ti palẹ̀ wọn mọ́. Ọlọ́pàá ti palẹ̀ wọn mọ́ tó bá jẹ́ Yorùbá ni. We are in bondage. Ẹ̀tànjẹ ní Nàìjíríà. Ọ̀gá DSS sọ̀rọ̀, A dẹ̀ gbé ìgbésẹ̀ ní kó má lọ jẹ́ pé ẹ gbà wá o, wọ́n ti pa 40 ní Ondo, ẹ gbà wá o, wọ́n ti yàgò Èkìtì, wọ́n ti pa 50 o, Ọ̀ṣun wọ́n ti pa another 40 o, Ọ̀yọ́ 200 ní o, ṣe mọ̀ pé wọ́n pọ̀ lọ́yọ̀ dáadáa, Ògùn wọ́n ti pa 1,000, Èkó wọ́n ti wà ń bẹ̀. Kó má lọ jẹ́ pé ìgbé ìyẹn là á máa ké lójoojúmọ́. Ẹ mọ̀ pé don't expect Nigeria security to defend you. Ọ̀rọ̀ yẹn tó gùn ni. Mobilize yourself. Ìyẹn la mobilize ara wa ta ní ká bẹ̀rẹ̀ ìrìn àjò yẹ, ká máa rán àwọn èèyàn wa létí. Tẹ́ ẹ bá ti gbọ́ àwọn ará bíbà yìí, ẹ tẹ̀tí pé àwọn tó bá wà nítòsí ní ìrìn àjò tá a rìn. We call Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn member wọ́n wà bẹ́ẹ̀ ní gbogbo tá a sọ. Wọ́n pe àwọn kan ní agro marshal lẹ́kìtì pé ẹ jẹ́ ká mú ọ̀nà láti máa defend ilẹ̀ wa tí ìdààmú àwọn Fúlàní ọmọ máa wọlé lójoojúmọ́. And we say it, we don't know who sponsor the Fulani, bó tẹ̀ jẹ́ pé àwa kan mọ̀ pé the sponsor of Fulani is Nigeria, the Mahmudas, the Boko Haram, the Miyetti Allahs. Kí gbogbo wa lè mọ̀ pé ẹ̀tàn jẹ́ ní Nàìjíríà. Gbogbo yín lè rí fídíò yẹn pé ọkọ̀ Yorùbá rèé lórí agbami. Ta ni yóò gbé ọkọ̀ náà dé èbúté yíyanjú? Ṣé bí Yorùbá ó ṣe máa jìyà lọ rèé ní ọ̀ndà Nàìjíríà, lọ́wọ́ Nàìjíríà? Ní kùtùkùtù àárọ̀ àná ládédé gbọ́ pé ìkan nínú àwọn èèyàn wa, pé àwọn DSS ti bombard ilé ẹ̀ ní kùtùkùtù bí nǹkan bíi 6:30 àná, bọ̀tí yẹ ò sí lé. Bí a ti kúrò ní program tá lọ lọ́jọ́ Tuesday nìyẹn ti travel, làwọn DSS náà wá bọ́ bombard ilé ẹ̀. Aláwo ni wọ́n wá bẹ̀rẹ̀ sí túlẹ̀ ẹ̀ tó gbogbo àgbàgbàgbà. Wọn náà gun sílì, ó sápamọ́ sórí sílì ní ó sì gbá ó sì kòkó bàbá aṣá sùn. Ìgbà tán wá tí wọ́n ò rí, wọ́n gbé ìyàwó tó lóyún sínú pẹ̀lú ọmọ ọdún 3, wọ́n gbé lọ. Ẹjọ́, ṣé ó bó òfin mu? Ṣé bí Nàìjíríà ṣe wọ̀wọ́ tó nìyẹn tí wọ́n tún wọ́n arrest aláboyún? Ọ̀gá DSS, you are the one that bring the structure out, sir. Ohun tí ẹ sọ la ní ká tẹ̀lé, tẹ́tí wàá fẹ́ sọ dogun mọ́ wa lọ́wọ́. Mi mọ̀ pé òfin Nàìjíríà arrest ọmọ ọdún 3 pé ó fẹ́ da ìlú rú, pé ó fẹ́ da ìlú rú. Ní ọdún tó kọjá lọ náà arrest èèyàn, ọmọ èèyàn wa kan náà, wọ́n ló ń train ní terrorist. Ọ̀gá DSS, you know where this terrorist. Ẹ̀yin DSS, ẹ mọ̀ bí tí terrorist yìí wà. We that we want to comply with you and join and work with you, pé ẹ ti sọ bẹ́ẹ̀ ká dẹ̀ ká mú ìwá sí ìmúṣẹ lẹ́fẹ́ sọ́dọ̀gún. Ohun tí Sunday ọmọdé yẹn tó ṣe lánàá nìyẹn. Immediately we call Sunday Igboho pé sà, àwọn DSS ti lọ lé lágbájá o, to the extent gbogbo flag Yorùbá nation tán bá nínú ilé máa yẹ wọn kó lọ, gbogbo kàlẹ́ndà òkú ìyàwó bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ká gbogbo ẹ̀ lọ, wọ́n gbé mọ́tò ẹ̀. Immediately we call Chief Sunday Igboho, ojú oorun ló wà lọ́mọdé yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́, àti gbogbo àwọn àgbààgbà tá a pè, àti bàbá Akíntóyè ni, àti Akíntẹ́lẹ̀ Akíọ́lá ni, everybody was on board. That is a leader. Sunday Igboho, ẹ má wọlé, wọn á fi ìyàwó ẹ lẹ́sẹ̀, wọn á fi ìyàwó ẹ lẹ́ nígbà tí ìṣe pé ó jalè. Wọ́n ní fídíò tá a ṣe ní ọ̀tún ká send ẹ̀ sáwọn. Wọ́n dẹ̀ rí pé ohun tá a sọ bẹ́ẹ̀, àbúyàn, àṣepè fún yàn, àsọ pé a fẹ́ pààyàn. The Nigeria security, ẹ rí àwọn tó ń pààyàn, ẹ lọ arrest wọn. We that want to defend ourselves lẹ wá ń fi òfin mú. It is a crime to defend yourself? It is a crime to defend your father's land? Ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ lè mọ̀ pé ẹ̀tàn jẹ́ ní Nàìjíríà. Ìyẹn ni wípé ohun tí ọ̀gá DSS sọ, wọ́n fẹ́ fi ti Yorùbá sí rìn ní bí èmi ṣe nítumọ̀ ẹ̀ pé ẹ lọ defend ara yín, ẹ lọ mobilize ara yín, yẹ kò dénú wọn. For those people who are still believe in Nigeria, kẹ́ lè mọ̀ pé bí ọ̀bọ Fúlàní ṣe sórí ìnàkí títí wa ò sórí bẹ́ẹ̀. Òfin Nàìjíríà ràgàbo àwọn tí ń pààyàn, but immediately you take a step that you want to defend yourself, kí wọ́n má yọ fíìsì ẹ̀mí ẹ, you became the enemy of Nigeria security. Ọ̀gá DSS, ẹ wo ṣe, ẹ wo ṣe. Ẹ wọ́n ní ṣé ẹ mọ̀ pé election bọ̀ lẹ́kìtì, ẹ fẹ́ dà lóru. Àwọn tó ń pa ìlú run wọn àdà lóru, àbí àwọn tí à ń pàdé lọ́nà tí à ń rí AK-47 lọ́wọ́ wọn, tá à ń pè àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá ń kó wọn àdà lóru.
Okay, you have given them license to carry AK-47, àbí? Ọ̀gá DSS, we are not a criminal. We just want to defend our life. Torí téèyàn bá ń gbé ìlú tí ò ń tẹ́ lọ́rùn, téèyàn bá ń gbé ìlú tí ò tẹ́ lọ́rùn, we spoke with you nígbà tá a wá ṣe no more Sharia, and you respond to us very well pé àwa ò dàlúrú, but we want to do anything that will make us have a peace in Yoruba land. We are a peaceful man, peaceful region. Kí ló dé? Síbẹ̀síbẹ̀, àwọn àgbààgbà wa, wọ́n sì ń pariwo Nàìjíríà, Nàìjíríà. Arrest ọmọ ọdún 3 tí ò tí ì dá nǹkan kan mọ̀. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ń arrest olóyún tó lóyún sínú tán dẹ̀ tí ì ṣe pé oyún tó pamọ́, oyún tó ti yọ síta dáadáa. Wọ́n gbé láti àárọ̀, bí ọwọ́ ìrọ̀lẹ́ náà ṣe release ẹ̀. Nígbà tí Ìgbòho bẹ̀rẹ̀ pé kí náà tó lọ mú àwọn èèyàn fún, kò jalè náà. Fídíò tó ṣe, ẹ̀yin lẹni ká ṣe gbá ká ṣe kòkó bàbá aṣáṣùn níta sọ fún wọn nìyẹn. Ẹ gbọ́, tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Kẹjọ kájọ wò ó, kájọ gbé kalẹ̀. Tí ò bá jẹ́ pé Sunday Ìgbòho, ọmọbìnrin yẹn bá sùn bẹ̀ mọ́jú bí àyè báyìí wà bẹ́ẹ̀ ń sìn, torí wọ́n ní dandandan tí ọkọ ẹ̀ ò bá yọjú, wọn àní filẹ̀. Wọ́n ní tí ọkọ ẹ̀ kó wá kíwọ́ bọ̀ wípé òun ò ní dàlúrú. Àwọn títí wa ò dẹ̀ pé àwọn ará bíbá ìpè kan wá kíwọ́ bọ̀ wípé wọn ò ní pààyàn mọ́. And they know that every day ni wọ́n ń wọlé. Bẹ́ẹ̀ ni agbára yìí fòkòtò bàbá mi náà ń wọlé. Ohun tí ẹ fi rí mi lánàá nìyẹn. Bẹ́ẹ̀ ni pé wọlé, bàbá Èkìtì, ẹ jáde kó lẹ́kìtì o, bàbá Èkìtì, ẹ kúrò láyé àdúgbò bíi tẹ wà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní track nọ́mbà mi. Àwọn abẹ́ mẹ́ta náà bá bẹ̀rẹ̀ sí ní track ẹ̀ sáà. Àwọn tí wọ́n lọ ń fi helicopter gbóúnjẹ fún wọn nínú igbó tó ń ṣe fídíò, SIM card náà ń lò. Kí ló dé tẹ́yìn DSS tó track wọn? Àwọn tó ń wọṣọ army tán lọ ń kó aṣọ army fún ara wọn nínú igbó, wọ́n á tún ṣe fídíò. Kí ló dé tẹ̀yìn agbófinró ilẹ̀ yóò ilẹ̀ Nàìjíríà ẹ̀ track wọn? Àwọn tí ń jiyàn gbé, tá a tún máa pààyàn, tá a tún máa ṣe fídíò. See the way the Boko Haram people abuse Nigeria naira. Kí ló dé tẹ̀ ẹ̀ lè track wọn? We that say that kójú má rí ibi pé gbogbo ara lóògùn ẹ̀, we will not allow Fulani to perish the Yorùbá. Àwa lẹ̀ ń track kiri, àwa lẹ fẹ́ máa fi òfin mú, àwa lẹ fẹ́ máa fi ìyà jẹ. Ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì nígbà yìí, ó ń ṣẹlẹ̀ lógùn State. Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba Yorùbá, ẹ jí, ẹ jí. Ẹ̀yin kábíyèsí, ẹ jí, ẹ jí, ẹ jí. Kò yẹ kí Yorùbá máa ráre bá ṣe ń ráre. Kò yẹ kí Yorùbá máa jìyà bá ṣe ń jìyà yìí. Bọ́dà mi kan ṣe kíní kan lórí TikTok. Ó ní Yorùbá tí ó ní wọ́n àwọn bàbá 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 wa, they are more than 14,000 years, 14,000 years. Ìyẹn ni pé ìran Yorùbá ti wà before any other tribe in Nigeria. Kí ló dé tó fi jẹ́ pé àwa náà ń tẹ̀ mọ́lẹ̀ báṣu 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 báṣu? Kí ló fi jẹ́ pé ojú Yorùbá nìkan ló ń rí bí? Kí ló fi jẹ́ pé ìran Yorùbá nìkan ní òrógo wọn lò? Àwọn gómìnà wa rí o, àwọn tí Boko, àwọn tí Dangote kó wọlé tánà fẹ́ ṣiṣẹ́ ní refinery Dangote, they are more than 100. Yorùbá ò lè dánrú ẹ̀wò ní Kano. Ẹ mọ̀ pé ìgbésẹ̀ láti gba ìran Yorùbá lọ́wọ́ wa ni. And the security, they don't want Yorùbá to mobilize their self. Tí wọ́n bá fẹ́ ká mobilize ara wa ni, àkọlù tó ṣẹlẹ̀ ní àná kò ní ṣẹlẹ̀. They go to another person house, scatter everywhere, scatter everywhere. Lára àbúrò ẹni yẹn tó ń ṣiṣẹ́ security lọ́dọ̀ ìjọba, lọ́dọ̀ agro, gbogbo èròjà yẹn náà kó lọ. Wọ́n rò pé màá yẹ lónìí. Kí ló dé táwọn fìyà jẹ Yorùbá lórí ilẹ̀ Yorùbá? Kí ló dé tí Yorùbá bá tún lóun fẹ́ kọ̀yà fún ìran tó lọ́wọ́, lóun fẹ́ kọ̀yà kó má bàa jìyà, kó ọmọ má bàa jìyà, á tún di wàhálà lọ́wọ́ Yorùbá? It is Oga DSS that say that we should mobilize ourselves. À ń mobilize ara wa lọ́wọ́. Àwọn ọmọ ọ̀gá DSS tún sọ wípé à ń rúfin, pé a fẹ́ dà lóru. Àwọn tó dẹ̀ ń da, àwọn tó ń da yérú, DSS ṣe bí pàwọn ò rí wọn, ọlọ́pàá ṣe bí pàwọn ò rí wọn, Nàìjíríà mi ṣe bí pàwọn ò rí wọn. Ṣé ká wá lajú lẹ̀ ká wá máa pa wá bí ẹni pẹran ni? Ìbéèrè tó yẹ kí àwọn ọba ilẹ̀ Yorùbá bá wa béèrè lọ́wọ́ wọn nìyẹn. Ṣé ká Yorùbá lajú lẹ̀ ká má máa wò wọ́n ká máa pa wá bí ẹni pẹran? Ṣé kó ká lajú lẹ̀ kí wọ́n máa ṣe ohun tó wù wọ́n? Wọ́n ní àwọn ará bíbá ti ń talẹ̀ ní ilẹ̀ Yorùbá.
Ṣé Yorùbá lè talẹ̀ ní Fúlàní ní North? Wọ́n ń pa wá, ẹni ká má sọ̀rọ̀. Olójẹ́ kí n wá ọ̀rọ̀ bàbá yẹn kankan o. Ẹ̀tànjẹ ní Nàìjíríà o. Ẹ̀tànjẹ ìlú tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ràn irọ́ ju òótọ́ lọ, irú ìlú bẹ́ẹ̀, àwọn bàbá wa jẹ́ ó di mímọ̀ fún wa pé irú ìlú bẹ́ẹ̀ yìí tòrò, irú ìlú bẹ́ẹ̀ yìí tòrò. Kí ni ká ṣe? Ọ̀nà wo ni ká gbà? Àwọn àlejò rèé tí Dangote kó wọ̀lú. Àwọn ọ̀gá wa DSS ń bẹ ní Èkó, wọn àrí àwọn wọ̀nyí. They did not see these people that they have mission against the Yorubas. Àwọn Mahmuda ńkọ́? Yorùbá did not kill any officers and we will never. Àwọn tó pa àwọn officer Nigeria Army, Police, DSS, you did not threaten them. Kí ni ká porúkọ àwọn wọ̀nyí? Kí ni ká porúkọ àwọn wọ̀nyí sá? Have you forgotten the 114 tí wọ́n arrest ní Ondo? Ẹ̀yin Yorùbá, ẹ jáde o. Ikú tún pojú gbà ẹni. Àwọn bàbá wa sọ wípé òwe nípa fún ni. Ẹ̀yin náà lẹ́dẹ̀ sọ pé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò. Yorùbá, where are we going? Where are we going? Lójoojúmọ́ náà dẹ̀ ń wọlé. Ènìyàn kan ti pè mí láàárọ̀ pé àwọn rí àwọn Fúlàní. Mo ní kó fi wọn lẹ̀, kẹ́jẹ́ ká máa ṣe tó wù wọ́n. Èmi ni mo mọ tó dùn mí rí lánàá. Kí omi tó wọ ẹnu mi, ó tó nǹkan bí aago 6:30 àná. For those people are calling me yesterday tí mi ò lè gbé fóònù, tà ńlá kọjá nìyẹn o, torí pé à ń ṣí àwọn èèyàn wa níyè. Ẹjẹ́ á kóra wa jọ o. Ariwo tá à ń pa pé wọ́n ti pa wá o, Fúlàní ti pa wá yìí o, kò ràn wá lọ́wọ́ o. Ẹja ṣe bí aláyé àtijọ́, àwọn bàbá wa ní security títí wọn. Kí ló ṣe tó fi wá difficult fún ìran Yorùbá tó dé òní? Kí ló dé tí àwọn ọba wa ò lè sọ̀rọ̀, tí àwọn ọba Fúlàní dẹ̀ sọ̀rọ̀? Kí ló dé tó fi jẹ́ pé bí ìnàkí àwọn ọba Fúlàní ṣe sórí, àwọn ọba títí wa ò ṣe bẹ́ẹ̀? Tí àbá wá rí Sunday Ìgbòho, tọ́lọ́run bá yọ̀ǹda Sunday Ìgbòho fún wa, ṣé ẹ mọ̀ pé àwọn ìyá ti pa wá tán? Abẹ́ ẹ mọ̀? They will already finish the Yorùbás. Wọ́n dẹ̀ ń wọlé lójoojúmọ́. Àwọn ará bíbá ìwọ́n náà ti wà ní Kwara State, wọ́n ti wà lóńdó, wọ́n ti wà lẹ́kìtì, lọ́ṣun, ní Ọ̀yọ́, ní Ògùn àti lẹ́kọ̀ọ́ nínú igbó wa. Our security officer did not see them as a terrorist. We that want to defend our land, that say no to the Fulani killing in Yoruba land, they see us as a terrorist. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Gbogbo ẹ̀ lọ, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ, Sunday Ìgbòho Òòṣà. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Àṣetán ló ní ìyá mọ̀ pé ibi tó kù wọn á parí ẹ̀, torí mọ́tò ọmọkùnrin yẹn àti gbogbo nǹkan kó lọ nílé ẹ̀, ó sì wà lọ́dọ̀ àwọn DSS. Ṣùgbọ́n àmọ́ nígbà tó Ọlọ́run ti ń lo àwọn bàbá wa olóyè Chief Sunday Ìgbòho àti bàbá wa Professor Banji Akíntóyè, Ọlọ́run á ràn yín lọ́wọ́, àti bàbá wa Akíntẹ́jẹ́ Akọ́lájọ. Ojú ẹsẹ̀ tí ọmọ Adéyẹmọ ló pè pé bàbá Èkìtì, wọ́n á release ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ láìpẹ́. Kò dẹ̀ pẹ́ náà tán tí ìyàwó ẹ̀ pè pé wọ́n ti ní kó máa lọlé o, láti ìdájí débi aago 6:30 ìrọ̀lẹ́. Yorùbá, ṣe yẹ kó rí bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa? They want to impose the Fulani on Yorùbá land. They can do whatever they like in our land, but àwa oní nǹkan wọn bí wa dáa kádàrà tó wù wá lórí ilẹ̀ wa. We are in big trouble. Ẹni tí ò bá mọ̀ tẹ́lẹ̀ kó mọ̀ pé ẹ̀tàn jẹ pọ́nbélé, irọ́ pọ́nbélé ní Nàìjíríà. Olójẹ́ kí n gbé program ẹ fọ́ọ̀sì yẹn wọlé, kẹ́ ẹ bá lè mọ̀ pé lóòótọ́ lódodo nǹkan ṣe wá. Tẹ́ ẹ bá lè mọ̀ pé lóòótọ́ àti lódodo, tí ìran Yorùbá ò bá múra sí ní tán pè ní ìkáwọ́ lásọ̀ tẹ́nítẹ́ní láti padà sínú orísun wa, wàláì, wọ́n mọ̀ pé ọmọ Yorùbá jáde lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ ń gbébọn fún wa ni, tí wọ́n mọ̀ pa Yorùbá bẹ́ẹ̀ nípa ẹ̀rọ. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ, kàkà kí Olódùmarè, Akínlógún, Báṣọ̀run, Májàsọ́lá, Àníyíkáyé, jẹ́ kánmọ́ of Africa, pé ojú òní tì yín. Ẹ kú àdúró ti wà náà, a máa rí yín bá o. Ẹ pẹ́ fún wa o. Ojú òní tì yín o, àrùn òní ṣe yín o. Ọlọ́run ọba tó ń tì yín lẹ́yìn òní padà lẹ́yìn yín. Ohun tẹ́ fi ń wu Ọlọ́run, ọmọ aráyé òní rí díẹ̀ láṣẹ Olódùmarè. Àṣírí ààbò yín kò ní tú fọmọ aráyé. Tí n bá ní ọ̀tá òní mọ ibùjẹ yín, ọ̀rẹ́ gan òní mọ̀ láṣẹ Olódùmarè. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Nígbà gbogbo ni tábà ti képe ní dá wa lò ń tá máa sọ fún wa náà ni pé ẹ má jẹ́ káwọn ọmọ yín ó jalè.
Don't let them involve in anything that ah nífi lẹ́nu ọ̀rọ̀. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá Prophet Banji Akíntóyè. Bàbá nímídélé ni bàbá ti gbégbèsè. Ohun tó yẹ kí bàbá ṣe ni bàbá ti ń ṣe. Ohun tó yẹ kí bàbá ní ẹ yá ẹ pé ọ̀gá yín, ẹ pé ọ̀gá yín Sunday Igboho bẹ́ẹ̀, ẹ pé ọ̀gá yín Sunday Igboho bẹ́ẹ̀. And thank God pé Ọlọ́run fún ó fi yín fún wa táàrí yín pé ó fi yín fún wa táàrí yín pé ó wá mú mi lọ sí ìdí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tántàn tán sọ fún yín pé ẹ ti gba orílẹ̀-èdè, ẹ ti gba orílẹ̀-èdè o. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé invisible master, ẹ ti gba orílẹ̀-èdè o. Mi ìwá sí bíbá láti wá bá. Bàbá mi Adébánjọ Ògúnṣẹ́gun Ìgbòho tún ṣe bẹbẹ lánàá. DSS ló lọ sílé ìkan nínú wa o, tán kó ìyàwó ọmọ àtọmọ ọdún 3, ìyàwó dẹ̀ lóyún sínú, torí pé a lọ ṣe awareness pé káwọn ènìyàn wa kán dìde láti defend ara wọn. Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹ̀yin tán sọ pé wọ́n ti gba orílẹ̀-èdè, wọ́n ń tàn yín ni o. Those people are follow invisible master. Olómọ àwọn kan dé agbódi o. Ẹni tó mọ̀nà ní kẹjẹ ká tàn kó ká tẹ̀lé lẹ́yìn. Àti gba orílẹ̀-èdè wa o. Tá a bá ti gba orílẹ̀-èdè wa ní ohun tó ṣẹlẹ̀ lánàá lẹ́kìtì ò ní ṣẹlẹ̀ o. DSS ò ní kàn déédéé wọlé èèyàn without wọn à pé kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bọ̀ bá dílé kó fẹ́ dàdúró ni, ó fẹ́ ṣe gbá ni, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ń fọ́lé, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ń fọ́ gbogbo òkòkò bàbá aṣáṣùn. Bàbá mi Akẹ́ ọ̀nà wọlé olórúkọ ọlá, iye yín ò ní wọ mi. Bàbá mi àgbàrá ìfòkòtò ilé ayé yìí ò ní fòyìn lò. Tó àwọn tó pariwo pé a ti gba orílẹ̀-èdè wa, àwọn adélé 1, adélé 2, adélé 3 tó fi dé adélé 8, wọ́n ń tàn wá ni o. Ẹni tó mọ̀nà ní kẹjẹ́ ká tẹ̀lé. Ah, divine blueprint kí ni? Kò sí kankan tó wà nínú divine ká má wá fi blueprint sí. Wọ́n ń tàn wá ni. Àdínóye wọ́n ti ní kì í sọ̀rọ̀ ìjà, but ká sọ̀rọ̀ wa sòdodo ọ̀rọ̀ ní ìkórìtà tá a wà yìí. Torí pé tí tó bá jẹ́ pé lóòótọ́ láti gba orílẹ̀-èdè, DSS ò ní ní agbára láti wá lọ máa fọ́ ilé èèyàn. Tó bá jẹ́ pé a ti gba orílẹ̀-èdè, I know the Yorùbá respect tí Yorùbá ń fún obìnrin. Ká má wá sọ pé ilé tó lóyún nú tá a kàn déédéé dẹ̀ gbé pẹ̀lú ọmọ ọdún 3 tí ò tí ì dá kankan mọ̀. Èmi máa kọ́ wọn máa ra bisikíìtì fọmọ yẹn nínú station wọn lánàá. Àti gba orílẹ̀-èdè wa, ẹ má já tán wa jẹ́ o. Ẹ̀yin tó ń tàn, ẹ tètè padà wálé, ẹ tètè padà wálé. Wọ́n fi yín gbá, wọ́n fẹ́ fi yín gbá lùsà ni o. Àti ìgbà orílẹ̀-èdè, tó bá jẹ́ pé àgbà orílẹ̀-èdè olú àná báyìí tí àwọn DSS yé dé, ṣe ló yẹ kí n gbé fóònù kí n máa pe Adélé pé Your Excellency Adélé, Your Excellency Adélé. Kò sádélé kankan níbi kankan. Don't let them deceive us again. Torí ọ̀rọ̀ n tó ṣẹlẹ̀ lánàá, ohun tó gbomi lójú mi ni tí fóònù ń bẹ̀rẹ̀ gbogbo tán track fóònù tán dẹ̀ rí àwọn amúlọ̀bà ń bẹ̀, wọ́n rí àwọn tí ń pa wá, àwọn Fúlàní tí ń pa wá, wọ́n á track wọn. It is we that say that we want to defend our land. Àti gba orílẹ̀-èdè wa o, àti gba orílẹ̀-èdè wa o. Pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀, là ń dẹ̀tẹ̀ ojú àìpẹ́ ìfọ̀tẹ́ ìjà ní mú wa o. Ẹ̀yin onímọ̀ mi mú à mọ̀ mi mú à ò tí gbà nǹkan kan o. Wọ́n ń tàn yín ni o. Mọ̀ mi mú à ò gbà nǹkan kan o. Ohun tó fẹ́ ṣe láàrin wa ló ti ṣe kó larí àgbò mọ́tò wúkọ́, kí èdè wa má yẹra wa, kí Nàìjíríà lè túbọ̀ ní orí ọ̀fẹ́ àti máa gbá wa ń kó lọ. Express ti tàná fi hàn pé àti ìgbà orílẹ̀-èdè wa. Please let us work together. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn ìran yín, we need our freedom, we need our security. The Fulani everyday náà wọ ọ̀dọ̀ wa. No, Nigeria government did not stop them. Àrà tó wù wọ́n náà ń dá lórí ilẹ̀ wa sà, àrà tó wù wọ́n náà ń dá ní ilẹ̀ wa mà, àrà táwa ò lè dá lọ́dọ̀ wọn lọ náà ń dá lórí ilẹ̀ wa. Ẹ̀já jọ fi kọ́gbọ́n, ẹ̀já jọ fi kọ́gbọ́n. Òtítọ́ ní máa ń gbórílẹ̀-èdè lékè. Ẹ̀tún gbọ́rọ̀ yìí lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Ṣe ló yẹ kí n máa sùn báyìí ní ìtọ́jú rí lánàá? Ohun ojú mi rí ẹnu kò lè sọ.
Gbogbo tí ọba ti ṣẹlẹ̀ látàrí pé Fúlàní bòròró wọ́n ṣe nǹkan kan, ẹ mọ́ sọ fún apá àlejò làwọn kan mọ́. Ẹ sì máa sọ̀rọ̀ nípa pé gbogbo alágọ̀ àwọn àlejò ní àwọn àlejò ti bo tèwo. Ẹ àlejò tèwo náà ṣé yóò bẹ́ ìgbàlejò? Ẹ ṣe àdìsá ìgbàlejò ṣe sáà àlejò? Ǹjẹ́ mọ̀ àlejò làwọn ẹ̀ràn Yorùbá nílé Haúsá sẹ́mọ̀? Mélòó Yorùbá lẹ́sìn kó lọ dáhùn Haúsá nílé Haúsá lọ?
Wọ́n mọ̀ sọ pé wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n mọ̀ sọ pé Àmọ́ gbọ́.
Lọ dáhùn fún yín pẹ̀lú gbólóhùn Wọ́n sọ ni pé wọn ò tó bẹ́ẹ̀. Àwọn Yorùbá tó wà ń bẹ̀ tí wọ́n bá àlejò làwọn, wọ́n mọ̀ bá wọn ò tó bẹ́ẹ̀. Èyí tó ṣe tiwa wá lẹ́sẹ̀ bí ìgbà tí wọ́n sọ fún apá àgọ̀ lè túmọ̀ ẹ̀. Ẹ ti gbọ́ ròyìn tí wọ́n ní Yorùbá kan gbọ́ ọ̀daràn lọ́sìn ṣẹ́ni bọ́. Àní wọn ò ní í ṣe àyẹ̀wò tí ẹ̀gbọ́n wọn tó lẹ́fún yẹn ṣe lásìpẹ̀tì yẹn. Àwọn ọba wa jẹ̀bi, Àwọn baálẹ̀ baálẹ̀ wọ́n á jẹ̀bi iṣẹ́ Bẹ́ẹ̀ ń lọ́nà tó pọ̀.
Lọ́nà.
Bàbá, ǹjẹ́ mọ̀ pé ó lójú àfi ọba alẹ̀ Yorùbá tàbí baálẹ̀ tí wọn ò ti fi Fúlàní joyè tí wọ́n jọ ń ṣèpàdé ìlú? Òótọ́ ọ̀nà wọ́n sọ fún yín.
Fúlàní bẹ́ẹ̀ ní olóyè.
Kódà tí wọ́n bá ń gbé pàdé àwọn olóyè olóyè kì wọ́n á máa gbé lọ́gà. Ilé ilé ọ̀gbọ́n tí mo mọ̀. Àwọn ìyá rẹ̀ náà mọ̀ tí mo sọ.
Lọ́dọ̀ Sẹ́ríkì.
Tí wọ́n lè táwọn àti bá àti àwọn ará alẹ́ mọ̀ tí mo sọ yìí.
Wọ́n fẹ́ lọ mú nínú.
Tẹ kálẹ̀ rẹ̀ sójú òkú lẹ̀. Àwọn mọ̀ tí mo sọ kó tọ́ ni. Abáná bẹ̀rẹ̀ wọ́n mọ̀ kó tọ́ mọ̀ sọ. Bẹ́ẹ̀ ni kò sí pàdé àṣírí kankan láàfin ọba kankan. Sẹ́ríkì Fúlàní lódò. Kódà Sẹ́ríkì Fúlàní láàfin àtúmọ̀ ní ọwọ́ dàtọ̀ lágbà táwọn Yorùbá bẹ̀ lọ. Kínìdí? Màálù léyà, àgbo ọmọ fẹ́ lọ ilé ọkọ, àkùkọ ọdún, owó díẹ̀ díẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Tí mo sọ fún yóò tọ́ àwọn àgbo lẹ́kọ̀ọ̀kan pé bàbá ẹ ti mọ́dún kan Fúlàní ti ń bẹ lábẹ́ rẹ̀ wọ́n dà máa lùjọ. Tẹ ẹ bá dà fún mi, ó dàgbò mọ́lù lọ.
Lẹ́rù náwó èfi bọ́ bá.
Èmi èbí bàbá àbíjọ́kùn kankan ni. Sẹ́jú mọ̀ wẹ̀rẹ̀ yìí. Gbogbo owó nǹkan yìí, ó kó bá wa lẹ̀ Yorùbá pọ̀. Nílùú ọmọ Yorùbá, tẹ ẹ bá gbọ́ wọ́n fi ọmọ Yorùbá jọba ní jọyè kan ní nọ́ọ̀sì, wọ́n sì rí nǹkan lára rẹ̀ tí wọ́n fẹ́ gbà.
Happy Sunday, bàbá mi Abíọ́dún Gàbárì, bàbá mi Akọ́lá Ọ̀nà Wọlé.
Tí wọ́n fẹ́ Níwọ̀n èdè mọ́lẹ̀.
Anthony Taiwo Sanyaolu.
Abọ́tìrí. Wọ́n bá fẹ́ jọyè sẹ́ríkì náà ni wọ́n pẹ̀lú pé fún kábíyèsí náà jókòó báyìí pẹ̀lú adéṣẹ̀ báyìí lónìí. Ní ẹni ọmọ sẹ́ríkì mi, sẹ́ríkì mi láàfin. Kò wá sí ìpàdé kankan tó jẹ́ pàdé àṣírí, kò sí mọ́. Wọ́n á gbé àwọn àlejò bàbá ní àjọ tẹ̀lú ní ẹ̀ǹgbẹ̀ ẹ̀ẹ́dẹ̀ nítorí déyàn ọ̀dẹ̀. Sẹ́rí ní abalẹ̀ yìí ìrírí mọ̀pọ̀ gbogbo tí ọba ti ṣe.
Yorùbá ṣe ń gbọ́ ntójú wa ń rí ẹtúbọ̀ tí bàbá wa yìí.
Èmi yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Èmi ń ṣe, mi ò ṣe ọmọ ẹgbẹ́ Awólọ́wọ̀, but mo ní respect fún Awólọ́wọ̀. Ibikíbi tí Awólọ́wọ̀ bá sì wà, mo máa ń lọ ọbẹ̀. Ibi mẹ́ta ni ní òkè bọ́lá mi máa wọlé ẹ̀ lọ, máa mu stout, Guinness stout, máa sì bá a kì máa jáde. Ọ̀rẹ́ mi, Professor Ògúnmọ́lá, yóò máa sọ pé bàbá ń wá ọ. Màá ní, "Bàbá, ṣé òótọ́ lẹ̀ ń wá mi?" Ah, bàbá ní ọmọ nínú mò ń wá ẹ̀ wájú ẹ̀ ní. Mo máa ní, "Bàbá, ẹ̀ wọlé, àwọn òpùrọ́ ló lè wọlé ìbò Nàìjíríà." A ní sọ dáa kí èèyàn jẹ́ òpùrọ́ ni. Màá ní, "Bàbá, tí èèyàn bá jẹ́ òṣèlú wọn láti lè purọ́ díẹ̀ díẹ̀. Ẹ wo ọmọ yín èyí tó mọ òṣèlú ṣe jù nínú wọn. Kì í ṣe Omíṣadé ò kì í ṣe Bọ́lá Ìgè nǹkan kan. Àwọn tó mọ òṣèlú ṣe jù ní Alábí Yẹ́lò, Bísí Ọ̀nàbànjọ." Mo ní ó kọ́ wo ní fi ń kọ̀wé. Màá ní, "Bàbá, ayé kò tọ́ ni ó kọ rẹ̀ lórí ìwé. Ayé kò tọ́, òótọ́ lẹ́yìn sọ nígbà gbogbo, kò ní mú yín ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Ẹ sọ tẹ́ ẹ ṣe fún wọn, ẹ da ìlú tó yẹ pé ìlú foundation rẹ̀ ó lé ní ó lè ọlọ́ṣà ní wọ́n fi ṣe foundation ìlú. Ẹ wà máa sọ pé àwọn ẹni tí wọ́n fẹ́ kó di olórí Nàìjíríà, ẹni tí ó ṣe kìíní tí wọ́n padlock ṣe ń ṣe síwájú Central Bank, ẹni tí ó jẹ́ kó wà ní ṣíṣe láàjìn ni wọ́n fẹ́. Wọn ò fẹ́ tí ó jẹ́ kó wà ní títì. Ẹ̀yin fẹ́ máa ní kí wọ́n máa balance ní àwọn bank ní bá ṣe ní aago 8, wọ́n ṣàdúrà, wọ́n ṣe kí tó bá di aago 4, wọ́n tì kí àwọn tó wà ń bẹ̀ commercial bank kí wọ́n tó lọ ilé yóò tó aago 6 sí 7, wọ́n máa balance lójoojúmọ́. Ẹ̀yin fẹ́ kí wọ́n máa balance Central Bank báwọn. Wọn ò fẹ́ bẹ́ẹ̀, àwọn ò fẹ́ nǹkan tí ó balance. Ẹni tí ó bá jalè yóò láti mọ ìwé dàrú.
Ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí.
Èmi yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Èmi ń ṣe, mi ò ṣe ọmọ ẹgbẹ́ Awólọ́wọ̀, but mo ní respect fún Awólọ́wọ̀. Ibikíbi tí Awólọ́wọ̀ bá sì wà, mo máa ń lọ ọbẹ̀. Ibi mẹ́ta ni ní òkè bọ́lá mi máa wọlé ẹ̀ lọ, máa mu stout, Guinness stout, máa sì bá a kì máa jáde. Ọ̀rẹ́ mi, Professor Ògúnmọ́lá, yóò máa sọ pé bàbá ń wá ọ. Màá ní, "Bàbá, ṣé òótọ́ lẹ̀ ń wá mi?" Ah, bàbá ní ọmọ nínú mò ń wá ẹ̀ wájú ẹ̀ ní. Mo máa ní, "Bàbá, ẹ̀ lè wọlé, àwọn òpùrọ́ ló lè wọlé ìbò Nàìjíríà." A ní sọ dáa kí èèyàn jẹ́ òpùrọ́ ni. Bàbá, tí èèyàn bá jẹ́ òṣèlú wọn láti lè purọ́ díẹ̀ díẹ̀. Ẹ wo ọmọ yín èyí tó mọ òṣèlú ṣe jù nínú wọn. Kì í ṣe Omíṣadé ò kì í ṣe Bọ́lá Ìgè kankan. Àwọn tó mọ òṣèlú ṣe jù ní Alábí Yẹ́lò, Bísí Ọ̀nàbànjọ. Mo ní ó kọ́ wo ní fi ń kọ̀wé. Màá ní, "Bàbá, ayé kò tọ́ ni ó kọ rẹ̀ lórí ìwé. Ayé kò tọ́, òótọ́ lẹ́yìn sọ nígbà gbogbo, kò ní mú yín Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Ẹ sọ tẹ́ ẹ ṣe fún ẹ da ìlú tó yẹ pé ìlú foundation rẹ̀ ó lé ní ó lè ọlọ́ṣà ní wọ́n fi ṣe foundation ìlú. Ẹ wà máa sọ pé àwọn ẹni tí wọ́n fẹ́ kó di olórí Nàìjíríà, ẹni tí ó ṣe kìíní tí wọ́n padlock ṣe ń ṣe síwájú Central Bank, ẹni tí ó jẹ́ kó wà ní ṣíṣe láàjì ni wọ́n fẹ́. Wọn ò fẹ́ tí ó jẹ́ kó wà ní títì. Ẹ̀yin tẹ́ máa ní kẹ́ máa balance bí àwọn bank tí wọ́n bá ṣe ní aago 8, wọ́n ṣàdúrà, wọ́n ṣe tó bá dago 4, wọ́n tì kí àwọn tó wà ń bẹ̀ commercial bank kí wọ́n tó lọ yóò tó aago 6 sí 7, wọ́n máa balance lójoojúmọ́. Èyí fẹ́ kí wọ́n máa balance Central Bank báwọn. Wọn ò fẹ́ bẹ́ẹ̀, àwọn ò fẹ́ nǹkan tí ó balance. Ẹni tí ó bá jalè yóò láti mọ ìwé dàrú.
That is Baba wa, one of our leaders, Victor Ọmọlólú Olúnlọ́yọ̀, doctor. Òun lẹ ti gbọ́. Yorùbá, ẹja ronú. Ọlá ọlá, you can say whatever you like. Àdúrà mi fún ẹni pé kí Nàìjíríà, ìrírí Nàìjíríà kó má dé báyìí níjọ́ kọ̀ọ̀kan. You will know what we are saying. Kó má ní experience ìbápàdé àwọn Fúlàní, kó má ríbi tí Fúlàní ti ṣòro. Bẹ́ẹ̀ ni, it is because of YouTube, níbi tí wọ́n ti ń kun èèyàn bí ẹni kunná, tán dẹ̀ gbiná, tán gbé kaná, tán dẹ̀ sé, tán dẹ̀ ń jẹ́, tán tó ń sọ èdè wọn. It is because of YouTube. Wọ́n gbé ìbọn fún òkúta, wọ́n dẹ̀ gé orí ẹ̀, wọ́n là, wọ́n kó gbogbo ìfun ẹ̀ jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣá bí ìgbà tènìyàn bá ṣá ẹran. Wọ́n dẹ̀ gé, wọ́n dẹ̀ kó sórí iná, wọ́n kàtà wọn sí, wọ́n kó tòmátò sí, wọ́n kó àlùbọ́sà, wọ́n dẹ̀ sè é, wọ́n tún jókòó tí wọ́n tún jẹ. I pray, Ọlá Ọlá, you won't experience the Fulani act, because that Ọlá Ọlá yẹn jẹ́ kí n mọ̀ pé you are a Yorùbá, you are a complete Yorùbá man or Yorùbá woman. You won't, ẹ ní ṣe alábàápàdé Nàìjíríà. Ẹ má ṣe pè fún wọn. Bàbá mi speak good good. Ẹ má jẹ́ kí go Nàìjíríà ò happen fún wọn. Kò tí ì yé wọn ní ẹni tí ò bá tí ì yé. Ṣé Nàìjíríà tí àmì ti ń sunkún bí ọmọ ìkókó, tá ń pa àwọn àmì ilẹ̀ rẹpẹtẹ, tán tún táwọn àwọn Fúlàní ẹ̀ tún ṣe fídíò ẹ̀, ṣé ọlọ́pàá ni wọ́n ń pa ni? I pray you won't experience Nigeria, but kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ pé we are in big trouble. Ẹ̀tànjẹ ní Nàìjíríà. Nàìjíríà yìí ṣe orúkọ tó yẹ kí ìran Yorùbá máa pè mọ́ra wọn. Nàìjíríà kì í ṣe orúkọ tó yẹ kí ìran Yorùbá máa pè mọ́ra wọn. Ọ̀gá DSS sọ̀rọ̀, ìyẹn ni pé wọn ò fẹ́ wa gan nínú ìlú yìí. Wọn ò fẹ́ wa, wọn ò fẹ́ kí ìran Yorùbá ó rí ayé gbé. Àwa Yorùbá ló yẹ ká dìde pé a fẹ́ rí ayé gbé. Àpààyàn, they starting tracking us, torí pé à ń sọ fáwọn ènìyàn wa pé ẹ máa gbáradì, ẹ máa gbáradì, ẹ máa gbáradì. Wọ́n mọ àwọn tó ń pààyàn bí ẹni pẹran, tá tún ṣe fídíò wọn àwa wọn, àwọn kan ń sá fún àwọn yẹn ni. It is we that say that we don't want them to kill us anymore ní Nàìjíríà lékele. I pray again, ọlá ọlá, Nigeria will not happen to you. Bàbá mi Afọlábí tó you are welcome. Yes, ọjà jù ní àti Fárótìmí have no Nigeria. Nigeria yìí ṣe orúkọ tó yẹ kí ìran Yorùbá máa pè mọ́ra sẹ́ẹ̀. That name called Nigeria ò fẹ́ kí ìran Yorùbá ó gbé ayé. Wọ́n fẹ́ gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa ni. And it is a pity. Ẹgbọ́n nǹkan tí màá yẹ sọ, ó ní kò sí ọ̀rọ̀ àṣírí ní palace àwọn ọba wa mọ́. Ilé agbára Yorùbá ní palace. Ẹ lọ wádìí dáadáa, ẹ lọ wádìí. Ilé agbára Yorùbá ní palace. Tẹ́ bá gbọ́ pé wọ́n tẹ̀lú kan tó lé ní ibi tí àwọn bàbá yẹn bá kọ́kọ́ dúró sí, bí àti bàbá náà pa á bẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó máa ń lògòrò, ibẹ̀ náà máa ń kọ́ palace sí, torí gbogbo tó fi ṣe agbára náà máa gbé bẹ̀. Ilé agbára Yorùbá ní palace àwọn ọba wa. Adétọ̀nà Ṣèyí Ọláyọdé, you are welcome. Ẹgbọ́n tí ọmọkùnrin yẹn sọ, ó ní the Yorùbá did not have secret again, torí nínú palace yẹn, sẹ́ríkì náà ó jókòó, wọn bá wọn ṣe pàdé ìlú. Ṣàṣà ọba ilẹ̀ Yorùbá ni ò ti fi àwọn sẹ́ríkì jẹ oyè láàfin wọn. Ọmọ Yorùbá mélòó ló jẹ́ olóyè láàfin Sultan Sokoto? Ọmọ Yorùbá mélòó ló jẹ́ olóyè ní ààfin Emir Kano? Okay sir, we work on it. Ọmọ Yorùbá mélòó ló jẹ́ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn olóyè ní Katsina, ní Kaduna, tó fi dé Adamawa, tó fi dé Yobe, tó fi dé Jigawa?
Ẹ̀gbọ́n tọmọkùnrin yẹn sọ, èmi náà ní experience ẹ̀ dáadáa. Mo ti dé palace kan, bọ́ba jíròrò, Fúlàní ni. Ọ̀tún ọ̀tún aṣojú ọ̀tún ìlú, Fúlàní ni. It show that we are in big problem, big mess. Ẹ mọ̀ pé ní tẹ́ bá fi joyè olórí ọ̀fẹ́ aláàtí lọ́ máa kó àwọn èèyàn ẹ̀ wá, wọ́n wá gbòkó lọ́wọ́ olóko, wọ́n á gbọ̀nà lọ́wọ́ ọlọ́nà. We that say this thing not supposed to happen, the DSS wọ́n bẹ̀rẹ̀ sí wá wá káàkiri. Mo tún sọ yìí láàárọ̀ yìí, mo tún mẹ́nu dúró. Ẹ má jẹ́ oyè àyìnlẹ́nu ló lè dọ́là kẹ́ gbọ́ pé bàbá Èkìtì ti wà lágbà DSS. Kì í ṣe tó le o, mi dẹ̀ nígbà ìyàwó oníyàwó, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ freedom Yorùbá, tí Yorùbá ò fi dá ní ọwọ́ ara wọn, tí Yorùbá ò fi fẹ̀dọ̀ lérí òróòró, tí ọkàn Yorùbá ò fi balẹ̀, èmi bàbá Èkìtì ò ní jáwọ́. Mi dẹ̀ nípa àyàn, ṣùgbọ́n ẹni bá sọ pé òun fẹ́ pa mí, tí n bá defend ara mi, kò sẹ́jọ́ mbẹ́. Please support Bàbá Èkìtì channel on YouTube.
Yorùbá tàtà ṣe rí gbogbo eléyìí tá à ń ṣe kò yẹ kó jẹ́ tuntun fún wa mọ́ná. Gbogbo wa láti mọ̀ wípé ọkọ̀ Nàìjíríà ti forí ṣọpọ́n, bí ó ṣe ní ìbú, ó ti ṣe ní kinní kan. Ẹ jẹ́ ká lọ lé super mega rally tá fẹ́ ṣe yìí. Ẹ má jẹ́ kó so, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká continue láti máa lọ ta àwọn èèyàn wa lólobó, ká lọ máa jí àwọn èèyàn wa dídé. Gbogbo àwọn tó ti sùn látìgbà tí Dúpẹ́ Onítìrí ti ṣorí burúkú ti tiẹ̀, tó ti pín ìrìn àjò sí méjì, a lot of ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ló ti ṣáko lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìrẹ̀wẹ̀sì ti mú wọn. Gbogbo àwọn tí ìrẹ̀wẹ̀sì ti mú látìgbà tí Dúpẹ́ ti ṣe bí olórí burúkú, kí gbogbo wọn ṣe kí ni, kí wọ́n jí padà. Àsìkò ti tó. Super mega rally, super mega rally. Kò sí kankan Nàìjíríà o. Ikú, ìyà, ìdààmú, wàhálà, òun ló di Nàìjíríà mú. Ẹni bá lọ ń sinmi tó ló ń gbẹ́kẹ̀lé Nàìjíríà, tí ẹ ti bá, tí ẹ ti bá, torí kò sí kankan ní ìlú yẹn mọ́. So nítorí ìdí èyí, akọ̀tún ní ká sáré mélèé wá ní ká tún ṣe kí ni, ká fi ṣàwéyádé ìsìn fún wa ní ṣókí. Ẹ bá wa pín síta káwọn èèyàn tún fẹ́ lè kẹ́kọ̀ọ́. Ẹ irú mọ̀ yẹn sì tó bá dé ìlú títí ẹ̀, àwọn tó bá ròyìn Nàìjíríà fún, tó bá rọ́mọ Nàìjíríà, ojú ló fẹ́ fi wo Nàìjíríà? Irú àwọn tó bá ròyìn fún, ṣé wọ́n lè sọ pé àwọn lọ Nàìjíríà, terrorist country? Oh, Ọlọ́run á kó wa yọ àbọ̀ kúrò lóko ẹrú o. Yorùbá nation, no going back. Yes, akúpalẹ̀mọ́ ọdún iléyá. Iléyá yóò yẹ bí o ṣe kò gbà. Olóríire ni mo pè. Ẹ wá ra ohun tí mò ń tà o. Bí o ṣe kò gbà, òyìnbó ń lọ kò rówó ọkọ̀. Look at this beautiful purse. Black ẹ̀ náà wà, black ẹ̀ wà. This is champagne gold, champagne gold lélẹ̀. Òun ní aṣọ tẹ́lẹ̀ fi ló wà, wig tẹ́lẹ̀ fi ló wà, jewelries tẹ́lẹ̀ fi lò, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn wig ti wà o. Ẹ wá patronize, má bá mi ra wig o. Mo ti láwọn fine fine wig, àwọn wig tó fine dáadáa ó wà. Gbogbo ẹ̀ náà ni mo sì máa display fún wa, máa display ni mo fún wa. Wá lè má jẹ́nu fídíò yìí o, kò tẹ́ ń ṣe nu fídíò yìí náà, kò ń ṣe nu fídíò yìí máa ti display rẹ̀ fún wa, but máa display ni wọ́n fún wa. Now, àwọn purse ni. Ẹ jẹ́ patronize mi, ojú òní tí yóò ojú kì í tinú alẹ́ o. Owó ni mò ń já ni tí mo dẹ̀ ti já, òun ni mi bá wà fi wọ̀n wá. Ẹ wo, ẹ wo purse yìí. This one is purple, purple and silver. Òun ni purse tẹ́ ẹ wò yìí, very beautiful purse yẹn fine. Ẹ patronize mi, ẹ wá rajà ọdún iléyà ti dé. Aṣọ òkè, damask, àdìrẹ, Kampala, kí ló tún ti ń pè é? Gbogbo aṣọ ṣáà ni mo ní bíbáyìí. Léèsì wà, gbogbo aṣọ, gbogbo lòwò, gbogbo lòwò kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, alias gbogbo lòwò lọ́mọ látilẹ̀. Bí o ṣe kò gbà, olówó ni mo pè. Ẹ wo purse náà, ẹ̀yin sisters mi, ẹ̀yin mummy. Ah, gbogbo ẹ ṣe wá ń jábọ́ báyìí. Ibi tá a tò wọ́n sí há, tó bá ti lè fà kọ́ báyìí, ẹ̀rí mo kó àwọn kan sẹ́sẹ̀, ó máa máa jábọ́ ni. Ẹ wo, ẹ wo purse, ẹ̀yin mummy, ẹ rà fún àwọn sister kan fi ṣọdún léyà. Ẹ wò, very beautiful. Ẹ̀yin tẹ́ bá láwọn ọmọ sisi sisi from 12 years upward, wọ́n bíi Wọ́n bí 18 years, yes, they can use it. Àwọn ọmọ tó máa ń ní rapid grow yẹn, they can use it. This is what they can use. I have different different colour for this. Ẹ rà fún wọn kó fi ṣọdún. This is black colour, black colour ni. Silver náà wà, gold colour wà, champagne gold yẹn náà wà. This is it here. Ẹ wá bá mi rajà, ojú òní tì yín o. Mo láwọn fine fine purse. Ah, ó rọ. Mo kàn ní gbogbo ẹ̀ mọ́bẹ̀ yẹn ni wọ́n ń rọ̀ dànù. Ẹ wo silver purse eléyìí náà, silver. Ẹ patronize mi o, ẹ wá bá mi rajà o, ojú òní tì yín. Ẹ wo eléyìí náà, ẹ wo, ó fine gan, ó mú yes. Ẹ wá bá mi rajà. Jewelries wà, purse wà, gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Kò sí tẹ́fẹ́ tí Lady K ò ní. Ẹ mo bọ̀, kò sí tẹ́fẹ́ tí mi ò ní. Ẹ wá bá mi rajà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ nílò ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ arọ́bí, lórúkọ Jésù, ipa yóò ní ká wa. Mo gbà ládùúrà fún gbogbo ojú tó ń wò mí, lórúkọ Jésù, a ò ní ríbi. Mo gbà ládùúrà lórúkọ Jésù, ọwọ́ ayé ò ní ká wa. Gbogbo ọkàn tó ń wo program mi, tó bá mi share, tó ń comment, tó ń like, tó yọ́nú sí mi, ojú rere àti àánú Ọlọ́run kó jẹ́ ti gbogbo wa. Ká bẹ̀rẹ̀ sí ní ràánú gbà, ká wọnú ìṣerere ògo lọ. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ẹ ní one or two things tẹ́ ń face, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́ lò sí wọn, àwọn iṣẹ́ wà tẹ́ lè lò. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láyé, kò sí nǹkan náà tó lè máa ṣèyàn láyè tí ò sí àjò fún, tí kò sí iṣẹ́ fún. Àwọn iṣẹ́ tó sì confam gidi lèmi tà, kì í ṣe àwọn ààyè sọ, kì í ṣe àwọn ọjà, àwọn spiritual items tí ò ṣe kínní. Àwọn confam one tó yẹ pé ẹ máa lò, ẹ máa rí títóbi ìyanu Ọlọ́run, tó jẹ́ pé ẹ máa lò, ẹ máa mọ̀ pé yes, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Òun lọ́ba tó gbójúlé, òun lọ́ba tó fọ̀rọ̀ lọ̀, òun lọ́ba tó lè ṣe é. Lẹ́yìn Ọlọ́run, kò sí ẹlòmíràn mọ́. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, kò sí ẹlòmíràn mọ́. Òun nìkan ni, òun ló lè ṣe é. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan tẹ́ lè lò, tẹ́ bá ní one or two things tẹ́ ẹ face, tẹ́ wá wá àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn nǹkan yẹn, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ wá kọ́nà ṣí, kọ́nà là, ẹ̀yin tẹ́ wá kọ́ lóun kó ṣe partner, kó ṣe igbákejì dáadáa fún yín, kó ṣe partner fún yín, olùbádámọ̀ràn, olùbárò, ọkọ bíi bàbá, ìyàwó bíi ìyá, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ lè lò, ó wà available. Ẹ̀yin tẹ́ tí wojú Ọlọ́run fún ẹnì kejì látọjọ́ pípẹ́ wá tí ẹ rí, ó ṣúọ̀ ni, ọ̀nà yẹn á ṣí, ọ̀nà yẹn á là. Ẹnì kejì títí yá ṣe kí ni, àwọlé tọ̀ yín wá ní agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ni o, kì í ṣe tèèyàn o. Jésù ló lè ṣe o. Jésù nìkan lọ́ba tó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Orúkọ rẹ̀ la sì fi ṣe kí ni, la fi ń ṣe ohun gbogbo tó sì ń jẹ́ bí idán. Oil yìí, oil àánú ni, kì í ṣe oil lásán, kì í ṣe òróró lásán, òróró àánú ni. Mo ti rí àwọn tó ti ra oil yẹn tó ti bíbí léègbé pé Lady K, kí láṣìírí oil yẹn? Mo lẹ má worry, èdìdí ni, èdìdí náà sì ni tòótọ́. Bẹ́ẹ̀ ni, òun tún ní tìṣẹ́gun lélẹ̀, òun nìyí, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ arọ́bí, ọṣẹ túdè. Gbogbo ẹni táyé ti dè, gbogbo ẹni táyé ti sọ sínú ìgbèkùn, ọ̀run máa já. Gbogbo àwọn burúkú tá a fi dè wá, ẹni mímọ́ Ísírẹ́lì á já dànù. Gbogbo àgádágodo ayé, ọ̀hún á já. Àgádágodo tó rò pé àwọn ti ṣọ́pa, wọ́n ti sọ kọ́kọ́rọ́ ẹ̀nù sáàrin alágbálúgbú omi òkun, omi ọ̀sà, wípé díjọ́ tó bá tó rí kọ́kọ́rọ́ kó tó ṣí. Ẹ sọ fún wọn wípé pẹ̀lú orúkọ ẹni tó dá ayé àti ọ̀run, kọ́kọ́rọ́ yẹn ṣí, àgádágodo yẹn ṣí. Bó sì ṣe máa rí nìyẹn. Ọwọ́ agbára kan wà tó fa igi kédánìyà, òun ló máa fọ́ àgádágodo yẹn, á pieces ẹ̀ sí wẹ́wẹ́, á ṣí. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items tẹ́ bá fẹ́ lò, ẹ pè mí, ẹ sọ̀rọ̀ àwọn nǹkan tẹ́ ń là kọjá, màá sọ̀rọ̀ àwọn iṣẹ́ tẹ́ máa lò tó sì jẹ́ confam, máa sọ fún yín. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti gbìyànjú gbìyànjú, ẹ ti ṣe àjò, àjò ò ṣiṣẹ́ lára yín, ó tún ní ohun tó fà á, àṣírí ibẹ̀ máa sọ fún yín. Tẹ́ bá ti pè mí, ohun tẹ́ máa lò tí gbogbo iṣẹ́ tẹ́ rò pé kò ṣiṣẹ́, kò pick lára yín yẹn, tó máa fi ṣiṣẹ́, máa sọ kí ni, máa sọ fún yín.
Bó ṣe rí nìyẹn. Ẹ pè mí, kẹ́ patronize mi. Gbogbo ẹ̀yà abiyamọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àràgbélayé ilé ayé yìí kò ṣeé dúró wò, ó kún fún ogun ni. Ogun ayé ò ní jà wá, ìjà ayé ò ní wọlé tọ̀ wá. So ẹ pè mí kí n fún yín láwọn nǹkan tẹ́ lè lò. Ẹ máa wẹ̀ ṣẹ́ fáwọn ọmọ, ẹ máa wẹ̀ fara yín náà, yín dẹ̀ máa wẹ̀ ṣẹ́. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àmín. Lọ́fíńdà back to sender wà, lọ́fíńdà ọ̀nà ńlá ó wà, lọ́fíńdà Miss Paris ó wà, lọ́fíńdà Holy Michael ó wà, 77 ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ very soon, mo ṣì ń wo bíbá yìí ni bí a máa ṣe irú hanger yìí ńlá kan báyìí síbẹ̀, so that ẹ lè máa rí àwọn spiritual items, gbogbo àwọn nǹkan tá a bá ní, àwọn iṣẹ́ oríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. But space yẹn náà ni mò ń wò, space mò ń wò, so that ẹ lè máa rí, oníkálukú lè máa rí pé, ah, irú iṣẹ́ ilé báyìí sìn, ó máa ṣiṣẹ́ fún yín. Nǹkan báyìí ni àwọn iṣẹ́ tó ní kálukú ṣe, ó máa wà label sáré síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, ẹ patronize wẹ́dẹ̀. Má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o.